Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ wá lónìí o, ojúmọ́ re ni.
Ilẹ̀ tó mọ́ wá lónìí o,
Ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ re ni.
ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ rẹ. Fúnmi Fúnmi, how are you?
Èmi màrí o, I am fine o, I am doing fine kẹ́.
How are you? Weekend ńkọ́?
Ó ta sọ́sọ́ ò ká má parọ́ o, I am sure.
Are you sure? This Ankara shows that if you are in a gathering, I tell you, I tell you, you are doing well.
Èyí ló wò sọ. Ó wà bẹ́ẹ̀ pàtí àbí Give me five. Àyàn wò wá lé.
You are doing well.
Don't worry.
We are all doing well.
You are doing well together.
Yes, jẹ́ ká wò together inside Yorùbá.
Èyí mo sọ together. Ẹ náà ni ìyẹn ìtumọ̀ ẹ̀ ní pé a judiciary as in a gbà pọ̀, a lẹ̀ pọ̀ together, àwa pẹ̀lú àwọn fans wa all over the world.
Together. Yesterday Yesterday Peru, you see the eye.
Ṣé ókè ojú mi ti rìn àbí?
Let's go there.
A jẹ́ wípé bí ojúmọ́ bá ti mọ́ báyìí, ojú ọ̀run àlà gbèrègede. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi, ọba alágbádá iná, ọba aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn, omimi yámiyámi, kábíyèsí Ọlọ́run ọba mi, ọba arúgbó ọjọ́, ọba àdàgbà mátẹ̀pá. A máa dúpẹ́ fún Ọlọ́run ọba o.
Alhamdulillah.
Olúwa dúpẹ́ o. Ǹjẹ́ a dúpẹ́ fọlọ́run ọba tó tún jẹ́ ká padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lọ́sẹ̀ tuntun? Ọjọ́ àṣàrà rèé, ọjọ́ ajé lónìí tí í ṣe ọjọ́ Monday. Lágbára Ọlọ́run, gbà ládùúrà wípé ajé yóò wá wá wá, ajé yóò fi lé wa ṣe bùgbé, yóò fi ọ̀dẹ̀ wa ṣe bùgbé láṣẹ Elédùà.
Amen.
Bí ti ń wù kó le tó lórílẹ̀‐èdè àgbáńlá ayé, kò ní lè mọ́ wa o, nítorí pé tútù tútù báyìí ńlá ń bá ní alákàn, tútù tútù báyìí ti gbìn.
Amen.
Lágbára Ọlọ́run ọba, ẹ yóò máa rọrùn fẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ Elédùà. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní bí ojúmọ́ bá ti mọ́ báyìí, dandan ní káwọ́ òṣùṣù ọwọ̀ rí, ayé àfohùn rere wá rí lágbára Ọlọ́run ọba.
Amen.
Wọ́n ní bí ojúmọ́ bá ti mọ́ báyìí, àtẹ́lẹsẹ̀ àrìnà dandan ni lágbára Ọlọ́run ọba. A ò ní ṣàárẹ̀, a ò ní ṣàìsàn láṣẹ Elédùà. Wọ́n ní bá a gbálé, bá a bá gbàtà, àtìtàn ládàrí ẹ̀ sí. Mo gbà ládùúrà pé ire olókun, ire ọlọ́sà yóò wá wá rí láṣẹ Elédùà. Àwọn Yorùbá náà ló tún bọ̀, wọ́n ní àgbàrá kì í ṣàn kó fodò dá, ire wa ò ní fò wá dá láṣẹ Elédùà.
Amen. Amen.
A jẹ́ pé ká tún máa kíra wa káàbọ̀ síléeṣẹ́ amóhùnmáwòrán eléyìí tó ta ìtàkùn káàkiri àgbáńlá ayé, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé wọ́n ti ń ròyìn ẹ̀ fún yín, ẹ wá fẹ́ dán wa wò lónìí pé ẹ jẹ́ ń wọ ọbẹ̀ tí wọ́n ti ń ròyìn ẹ̀ yìí, ọbẹ̀ yìí ta sánsán. Bí Ràbílà ti máa ń sọ gbogbo ìgbà lórí ètò, bí Fúnmi Adénúgà ti máa ń ròyìn ẹ̀, àwọn ọ̀rẹ́ mi náà ti wá polongo ẹ̀ fẹ́mi. Ìyìnrere lélẹ́yìí, evangelism tá a jọ gbárùkùtù ní tí ó tàn kárí ayé ju bó ti tàn lọ ni. Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ má fi para kọ́kọ́ sí ní bí ọba kárí ẹ. Ọlọ́run ọba o, Ọlọ́run ní jẹ́ kó bọ́ lọ́wọ́ wa o. Ajẹ́pẹ́ tó a padà sọ pé ẹ fẹ́ follow wa nù, ẹ wà máa follow wa báyìí. Bẹ́ẹ̀ tí ń follow wa, àìmọ̀ pé wọ́n lè ṣíwájú tẹ̀yìn wò sáré, ẹ ṣíwájú tiwa dẹ̀rẹ̀ kò kọjú sí ní gbó, ojú ọ̀nà la wà gẹ́gẹ́ báyìí ní bẹ́ẹ̀ bá wá ti ń tẹ̀lé wa, ilẹ̀ ayọ̀, ilẹ̀ ìbùkún là ń lọ. Ẹ jẹ́ kí n wá já ìtàn ká tó wọnú kinní ọ̀hún. Tó bá jẹ́ pé ń ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àbí ẹ tẹ̀ wá ń sáàjì fún ẹ̀kàn kan lu Gbàgede Ìmọ̀, kí ni wọ́n tún ṣe ń bí? Nǹkan ayọ̀ là ń ṣe ń bí o. Lórí Facebook, fáǹfààní ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kọ́kọ́ máa tẹ̀lé wa, kẹ́ ẹ follow wa lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Kẹ́ wá máa share rẹ̀. Ẹ mọ̀ pé mo ń tẹnumọ́, bí ẹ ti ń share rẹ̀, ẹ̀yin náà ti di share ọ̀dà iléeṣẹ́ wa nù. Ajẹ́ pé gbà náà bá fẹ́ pín nǹkan, yóò kàn yín lára, ó bá tán nù. Tó bá sì jẹ́ pé orí YouTube ní, ẹ mọ́ ọlọ́bẹ̀ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ kọ́kọ́ subscribe, ẹ rí kíní tẹ́ ẹ bá ti subscribe, yóò gbé red wá. Bẹ́ẹ̀ bá ti wá tẹ̀, yóò gbé blue wá, kó gbé black wá. Ẹ ti subscribe nìyẹn. Aago kan wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èdè mo sọ, aago kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó dàbí aago tó mọ́ lù léèwé o. Ẹ wá tẹ̀ ẹ́ bẹ́ẹ̀ àbílà ní mo parọ́. Bí wọ́n bá ti ti agogo òun, ní ìgbàkigbà tí ètò wọn bá fẹ́ kán sórí afẹ́fẹ́ báyìí, yóò ti ṣàlàyé fún yín gbégbòrò lágogo ohun túmọ̀ sí, yóò notify yín ipe Bàbá Gbàgede Ìmọ̀ TV tún fẹ́ gbé tòyọ Ràbílà ní ó ti ń gbé bọ̀. Tó bá sì jẹ́ orí Instagram ní IG lẹ́yìn pé àbí Ọlọ́run èbó ìlágbára pọ̀, Gbàgede Ìmọ̀ _22, Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram. Ọmọ arówóṣe ògùn rèé, má ṣe fọmọdé ilé nítorí kan má bàa fi bára wọjà. Ọmọ adágbáyọ bí ẹlẹ́ṣin níta bàbá ẹ̀, ambassador Fúnmi Adénúgà ló kọ mi. Èmi nìkan kan mo wà bí ẹ̀rẹ́ kejì mi, èbó Ràbílà. Ẹjẹ ń jẹ́ ayé tán, ẹ̀wọ̀n ní wò mí, ẹni èèyàn bá parọ́ mọ́ ló máa ní ẹlẹ́rìí òun sí nítòsí. Èbó Ràbílà, à èbó rẹ̀ a máa yóò yàn ń gbè mí o.
Tọ́sẹ̀ láì lè tán ìkọjá mi ò jẹun rárá. Èyí bá kàn ti wò pé ń mọ̀ ìràbílà nǹkan pé lórí aago aláìmọ̀ onídìí ìbò kan yóò kàn fún mi nǹkan, inú mi ó sì mọ̀ dùn.
Can you believe that?
Ọmọ yìí kàwé pọ̀, ó ti ka mistake mọ́wé.
Absolutely beautiful Monday morning from everywhere you're looking or watching from. It's another beginning of a new week. Blessed to the holy name of God Almighty, who has made us to end that very week which has gone.
Worship.
It's another beautiful starting of the week. The need to be done as expected. It's a new, brand new day, and I pray to God Almighty to make it awesomely for every one of us within Nigeria and in diaspora.
Amen.
It's another edition of what we know how to do best. On which channel? It's no other channel than Baba Gbagede Imo TV. That is our YouTube handle. I'm so fast. Let me take it slow. If you want to link up with us to see I will do it better, I will do it as the only one, as the only channel which is known as the Pace Setter. Go to YouTube and click on Baba Gbagede Imo TV. Kindly subscribe. After your subscription, the next thing you see, it's the notification bell that tells you on our programs how it goes. No other channel does it better if not on Baba Gbagede Imo TV. That's our YouTube channel. Aside that, you go through the Facebook handle, which is Gbagede Imo with Alawiye Adebayo. That's the channel you can use to link us with on the Facebook and on Instagram, Gbagede Imo underscore 22. These are the social media handles which you can link us up with to see the numerous program and interesting sportcasting, which is coming soon, and the news and some kind of discussion we need to make the world sees and the update about what is happening around Nigeria to the people living in diaspora. Everyone gonna have a brighter day. My name is Rabila Lawal on Baba Gbagede Imo TV. This morning is gonna be brighter, gonna be sweet, gonna be awesomely well. You can see my counterpart, Fumi Adenuga. He has said it all that yes, what is wearing shows that yes, we set the pace for others to follow.
Lẹ́yìn.
No other way. Let's quickly give you some tidbit from the Nigerian newspaper dailies this morning. What are the discussion? What are the interesting units of news you need to go through? No other place does it better if not right here. Fumi, let's have it from the beginning.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí Rabila ti sọ nínú ìwé ìròyìn, àwọn ìwé ìròyìn ojúmọ́ ilẹ̀ wa èyí tó ń jáde lójoojúmọ́, inú ìwé ìròyìn Independent èyí tó jáde. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti sọ̀rọ̀ jáde báyìí. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní bá a bá sún ní kan ògiri, bá a sún ewúrẹ́ ewúrẹ́ báyìí, bá a bá lè kan ògiri, òun náà yóò padà bójú ẹ tí ń lé bọ̀ ìpè bóò ni ṣé bòmí wà tí ń fẹ́ gbà ni. Nínú ìwé ìròyìn eléyìí tó jáde lówùúrọ̀ tòní, wọ́n ti sọ fún aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari wípé bàbá o, kẹ́ ẹ pẹ́ o, ẹ jẹ́ ká rán yín létí ká sọ nǹkan kan fún yín o. Ṣe rí àwọn tí ń ṣe ìgbárùkùtì àwọn alátìlẹyìn àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣe àtìlẹyìn fún àwọn ajínigbé, tí wọ́n ń ṣe àtìlẹyìn fún àwọn tí ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú bí àwọn Boko Haram, àwọn bandits yìí, ẹ dákẹ́ dábọ̀, ẹ tètè bá wa sọ wọ́n síta báyìí ká rí wọn gbangba, kẹ́ ẹ sì sọ wọ́n ní orúkọ eléyìí tó tọ́ sí wọn yìí pé ẹ̀yin gan lẹ́ni bí o, tàbí kẹ́ ẹ pa ẹnu mọ́ títí láyé.
Same as the English version is on the Independent paper this morning that says, name terror sponsors or be silent. Nigerians tell Buhari. It's been a yearning for all time that yes, we need to know the sponsors of this banditry, kidnapping and reckless killing. Are not gunmen. They are human beings. They are not spirits. More to come this morning.
Bákan náà nínú ìwé ìròyìn Daily Sun èyí tó jáde láàárọ̀ òní, ńbẹ̀ mo ti rí àkọ́rí eléyìí tó sọ wípé ẹ wò ó, Buhari yóò padà ní ìjákulẹ̀, ọ̀ọ́ká sọ wípé yóò padà jára rẹ̀ kulẹ̀ ní o, tó bá kọ̀ láti ṣe àtúnṣe àti àtúntò orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé ó gbé ètò ìṣèjọba lẹ̀ o. Buhari yóò padà jẹ oní ìjákulẹ̀ ní. Túndé Bákàrè òun ló wíbẹ̀ nínú ìwé ìròyìn Daily Sun èyí tó jáde lówùúrọ̀ òní.
Same version in English also says, Buhari will be failure if Nigerians not restructured. Tunde Bakare is speaking tough this morning to Nigerian President, retired General Muhammadu Buhari this morning on Daily Sun.
Nínú ìwé ìròyìn This Day eléyìí tó jáde lówùúrọ̀ tòní náà máa mọ màtúrí eléyìí tó gbé mi lọ ìpínlẹ̀ Plateau, níbi mo ti ń rin kà ń bẹ̀ wípé Nínú ètò ìbò alága ìjọba ìbílẹ̀ tó fi mọ́ àwọn kánsẹ́lọ̀ eléyìí tó wáyé lópin ọ̀sẹ̀ èyí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé èyí tó kọjá yìí, wọ́n ní gbogbo àpótí àti gbogbo ìjọba ìbílẹ̀ 17 tó ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún pátá ní àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ràgàbò, ni wọ́n jáwé olúborí ní ìpínlẹ̀ náà. Ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀.
That same story is with me. APC wins all Plateau LG polls on Saturday, which came up. You want to know more stories? Remain calm. We have a lot of details to tell you.
Bákan náà, ẹ jẹ́ kí n tún tara ṣàṣà kí n mú eléyìí náà sí i níbi tí mo ti rí wípé àjọ tí ń ṣe ìgbárùkù ti ètò ìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ ti olómìnira INEC, àwọn náà mà ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ ọ̀hún, èyún ọ̀jọ̀gbọ́n Yakubu, òun mà ló sọ di mímọ̀ o. Ó ní àwọn ẹgbẹ́ òṣèlú tó sì máa forúkọ sí wọ́n má sì pọ̀, àwọn ní wọ́n pọ̀ yẹ́yẹ́. Ṣe rí àwọn tí wọ́n sì rí tẹ̀ ní àwọn ti pọ̀ yìí, ó níwọ̀n tí tó nítorí pé bọ́n bá ṣe ń wá, tá a bá ṣe ìwádìí tí wọ́n sì kojú òṣùwọ̀n láà máa fi orúkọ wọn lẹ̀. Inú ìwé ìròyìn tó jáde lówùúrọ̀ náà sí.
Same story has it here with me. More political parties coming, says INEC. More stories still to come with short details in a while.
Bákan náà, ẹni tó ti fìgbà kan jẹ́ alága fún àjọ INEC rí, Àtẹ́rù Jẹ̀gá, mà ti sọ̀rọ̀. Ó lé ní kẹ̀, èmi mà kàn sọ òótọ́ mi ní bọ́lá mà ti rán mi, mi mà nífẹ̀ẹ́ láti díje dupò kankan bíi tí n kò kéré mọ́ tó ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ́rù Jẹ̀gá òun ló sọ eléyìí mímọ̀ láàárọ̀ òní.
Same story has it that yes, Attahiru Jega, the former INEC chairman, says yes, he has no decision to go in for any political office. More to come this morning.
Bákan náà, ẹ jẹ́ kí n mú eléyìí náà sí o. Ìbà Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ńlẹ̀ Yorùbá káàfàtà, ó mà ti ránṣẹ́ ìkíni kú oríire sí olóyè àgbà èèyàn Adéyẹmọ Sunday Akànní Ìgbòho Òòṣà wípé ó mà kú oríire o bí Sunday Ìgbòho bó ṣe ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ lánàá tí í ṣe ọjọ́ 10 onú oṣù kẹwàá ọdún 2021 yìí. Ìbà Gani Adams ní mo kí kú oríire o. Lọ́wọ́ kan náà, bàbá àwọn tún sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sàlẹ̀ sí ẹ ó gbọ́ nínú àwọn ìwé ìròyìn Ojúmọ́ ilẹ̀ wa.
A congratulatory message from Iba Gani Adams to Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, has gotten that congratulatory message for adding a year to his reign as a living being on earth. And we're still praying for Sunday Igboho's health to recuperate so fastly because so many people are yearning for his return back to Nigeria. Congratulations once again, Chief Sunday Adeyemo, aka Sunday Igboho.
Sunday Igboho.
Happy birthday to you. A belated birthday from Baba Gbagede Imo TV and lovers of Baba Gbagede Imo TV saying happy birthday to you, sir. A belated birthday from us to you. God's willing, many more to come.
Bíràbílà ti kí Olóyè Sunday Ìgbòho ẹ lórúkọ gbogbo àwọn òṣìṣẹ́, alága àti olùdásílẹ̀ Bàbá Gbàgede Ìmọ̀ TV àti gbogbo àwọn òṣìṣẹ́ ń bí pátápátá ẹ nílé iṣẹ́ yìí. Àwa náà kí olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, Ìgbòho Òòṣà, owó baba dami, wípé igba ọdún ọdún kan ni o. Ẹ̀yin tẹ́ ẹ ṣe tọdún yìí lẹ́ ṣe tọdún tó ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọdún, ọ̀pọ̀lọpọ̀ kàlẹ́ndà lẹ́fàyà nínú ayọ̀ àti àlàáfíà láṣẹ Elédùà. A sì kí yín náà pé láìpẹ́ láì jìnnà, láyọ̀ lẹ́ ó padà sílé yín pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Igba ọdún ọdún kan ni. Ẹ Rabila, ṣé ká mú ìròyìn dúró ká wá nà ń bẹ̀ díẹ̀ sí?
Yes.
Nítorí tá a bá ní ká máa kà pépà gbọ̀n lẹ́ o, ìwé ìròyìn kún.
It is too plenty.
Ó pọ̀ yẹ́yẹ́.
Yeah.
Ó
Now, what we've brought to you today is a discussion concerning the congratulatory message from my side, from Iba Gani Adams, saying a birthday message to Chief Sunday Adeyemo, aka Sunday Igboho.
Sunday
If you so agree with the congratulatory message coming from him, what are the relationship tussles between these two Yoruba sons of great heritage? For me, initially, when Sunday Igboho came up with these agitations concerning Yoruba Nation, I want to understand categorically that yes, there was a time that Iba Gani Adams says is not favoring or supporting this mission. At a point also, Iba Gani Adams also says that yes, he's supporting Sunday Igboho.
Ìgbòho.
Don't you think something like politics in it?
Ẹ tèmi bá ní kí n wò ó lápá ọ̀dọ̀ tèmi ń bí, tí n bá ní ká wò ó ná, ẹ kò sóṣèlú ńbẹ̀.
All right. Okay.
Àmọ́ ní ìgbà míì, Yorùbá bọ̀, wọ́n ní àṣẹ̀ṣẹ̀jáde akàn, kò sẹ́ni tó mọbi tó ń lọ.
Mm. Okay.
Òun lọ̀rọ̀ yẹn ń gbé mi. Bí wọ́n bá fẹ́ ṣe nǹkan, bí wọ́n bá tí ì rí pé nǹkan tẹ́ ní ìṣẹ́, wọn lè rò pé kí ó dàbí ẹni tó fẹ́ kọ́lé ni.
All right.
Tó bá bẹ̀rẹ̀ foundation yẹn, wọ́n lè máa ní irú ilé ò lè lé nǹkan yìí, kò tí ì lè mú structure tó fine jáde.
Mm.
Ó dìgbà tí wọ́n bá gbé dé òkè, tí wọ́n kàn án, tí wọ́n rẹ tán, wá kún lọ́kàn, ah ah, ilé yìí mà rẹwà pọ̀ o, lọ́ máa ti gbóríyìn fún ẹni yẹn.
Okay. Mm.
Bọ́rọ̀ Sunday Ìgbòho, olóyè Sunday Ìgbòho àti Ìbà Gani Adams, bó ṣe rí nìyẹn.
Okay.
Nígbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, wọ́n ní à kí ló fẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ní Yorùbá gan ló sọ yìí pé àwọn ò fọwọ́ sí i.
All right. Fine.
Àmọ́ ọ̀gbà tó yá, oníkálukú wọn padà ṣe kíni, wọ́n padà fún Sunday ní àtìlẹ́yìn pé nǹkan tó ń jà fún yìí, kì í ṣe pé arákùnrin yìí kúkú náà yàn pa, kì í ṣe pé ó gbàyàn lójú, ẹ̀tọ́ ẹ̀ àti ẹ̀tọ́ ọmọ Yorùbá àti òmìnira ilẹ̀ Yorùbá ní jà fún.
All right.
Ìdí rèé tí wọ́n ṣe wá wípé ó dàbẹ̀ ni pé ó nítumọ̀ ẹ̀jẹ̀ agbárùkù tí jẹ́ kí n tún rán ẹ létí nǹkan kan.
All right.
Ọọ̀ni of Ifẹ̀, bàbá Kẹ́mi Ọláògùn, mo ṣí fìlà fọ́rí adé, ọba Adéyẹyè.
Yeah. Yeah. Okay.
Pé mi ò ṣí fìlà bí ẹ nínú ọkàn mo ṣí fìlà, àmọ́ orí afẹ́fẹ́ là wá.
Yeah. All right. All right.
Lọ́kàn mo ṣí fìlà. Ẹ ọba Adéyẹyè, wọ́n ní àwọn ò tí ì lè fọwọ́ sí o, àmọ́ ìgbà tó yá, wọ́n padà ṣe àtìlẹ́yìn.
Yeah.
Ẹ jẹ́ kí n rán ẹ létí nǹkan kan.
All right.
Nígbà tí wọ́n ṣe ìdájọ́, tí wọ́n fẹ́ ṣe ìdájọ́ Sunday Igboho ní orílẹ̀-èdè olómìnira Benin, ó kù ọ̀la ní ọba Adéyẹyè, Ọọ̀ni of Ifẹ̀, ló ti kó àwọn délígéètì, àwọn jàǹkànjàǹkàn tí wọ́n nífọ̀ tí wọ́n lè kán ìpẹ́, ẹ máa lọ bẹ̀, ẹ lọ dúró ti Sunday Igboho, ọmọ wa ní, èèyàn wa ní, nǹkan kan ò gbọdọ̀ ṣe, ẹ lọ dúró ti ilé ẹjọ́.
Okay. Benin Republic. All right.
Àwọn Akíntóyè, àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ dúró tì í, kẹsì máa gbàdúrà pé a bá àánú pàdé lórí ọ̀rọ̀ Sunday Igboho.
Yeah.
Ìtumọ̀ ẹ̀ ní Ìbà Gani Adams náà tún gbé àwọn èèyàn dìde láti lọ sí orílẹ̀-èdè olómìnira Benin, lọ sílé ẹjọ́, ẹ lọ dúró tí ọmọ wa ní, nǹkan kan ò gbọdọ̀ ṣe.
All right.
Gbogbo àwọn èèyàn yìí náà ló ń gbàdúrà o. Ìdí rẹ̀ tí mo fi sọ pé nígbà tí Ìbà Gani Adams tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ń gbà yẹn, kì í ṣòṣèlú, wọn tí mọ bí ọ̀rọ̀ lọ, wọn tí mọ ìgbésẹ̀ Sunday ń ṣètò àríkà òótọ́ mà ní bí àwọn Fúlàní ti ń kọlu àwọn ọmọ Yorùbá, bà nǹkan oko jẹ́, tẹ́rù wá ń ba àwọn èèyàn yìí, tó lè jẹ́ pé nǹkan tí Sunday Ìgbòho ń jà fún rèé, wípé kò gbọdọ̀ máa ṣẹlẹ̀ ńlẹ̀ wa, ànílájúlẹ̀ kí tàlùkàn kò wọ̀.
Yeah. Okay.
Ìdí rèé tí oníkálukú wọn táwọn náà ṣe wá gbé ìrànwọ́ dìde fún
All right, our viewers from everywhere you're watching from, we're treating essential issues happening in Nigeria as a whole. The moment you understand that your fellow brother is having a mission, you do not need to kill that mission.
un.
You do not need to undermine his strength.
Yes.
Rather, if you cannot support him or her, allow the person to continue with his or her own mission. Another point of angle this morning we are going to talk about is this. For me, there's this headline from Daily Sun that says, 2023 presidency should be zoned to Southeast. What do you see about it? From the creation of Nigeria as amalgamated states, it's been together as one, Igbo, Yoruba, and Hausa.
And Hausa.
And from history, I know very, very well, categorically well, the Hausas have been at the top. We either have the South-South or Southwest as second fiddle, like deputy president or vice president. For me, let's give it to the world. Is it not high time we have someone else to rule as a Nigerian president? Take a reminder to something that happened in US. Some people were paid with Nigerian clothes, face cap, nose mask, as Nigerians with peaceful protests.
Pẹ̀lú plákáàdì lọ́wọ́, àwọn àkọlé lóríṣiríṣi.
Until, exactly, until when notable Nigerians in diaspora now walk into that gathering, that protest, and says, okay, if you say you're from Nigeria, I am a bona fide son of Nigeria, Rabiu Lawal. I am from so-so-so part in Nigeria. Which part are you from?
Ló wá di pọ́rọ̀ pèsè jẹ.
The person was mute. Other of them, they were mute. Imagine Nigerian governments doing this to Nigerians. We are not saying the government is bad, but whenever the eyes drop something negative, take it to the eye and let the eye seize this thing. What you doing?
Tójú bá ń ṣe pin ká yọ́ ká fi hàn án.
Exactly. That's another point. Another point again, we want Everybody to see, which my counterpart Fumi will speak in Yoruba, is this again. Fumi, there's this from the Nigerian Daily that says, if the Nigerian government fails to say these are the sponsors of banditry in Nigeria, keep mute or remain silent forever.
Mo wà bí.
What do you see about this? If these Fulani herdsmen attack people or Nigerians, armless Nigerians, just like Dove, they have no arms. They only have their hoes and cutlass for bush, not to cut flesh.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
These unknown gunmen, unknown kidnappers, unknown rapists, unknown herdsmen would attack these peaceful, loving Nigerians, hardworking Nigerians from their sweat before they eat. God is blessing us, but suddenly we have these people on rampage, rape our women, rape our teenagers, kill our men. What do we have to produce from the farm when these farmers are killed on daily basis? No arrest, no prosecution, no court trial. But whenever these harmless people now go after these cows that keep eating their farm produce, we'll get to see arrests from people. For me, what do you see about this?
Ọ̀rọ̀ ńlá ló ti sọ, Ọlọ́run ní jẹ́ kó o sọ̀rọ̀ tán.
Amen.
Gẹ́gẹ́ bí nǹkan tí Ràbílà ń sọ lédè èbó, ẹ jẹ́ kémi ó kàn yànnàná rẹ̀ ní ṣókíṣókí lédè Yorùbá. Òun ní ìtumọ̀ rẹ̀ yí pé bójú bá ń ṣe pin ká yọ ká fi wọn ojú ni. Gẹ́gẹ́ bí nǹkan tí Ràbílà sọ lára àwọn ìwé ìròyìn tó jáde lójúmọ́ lẹ̀ wáyé pé ṣe rí àwọn tí wọ́n ń ṣe ìgbárùkù ti àwọn oníṣẹ́ ibi yìí, àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wọn, tí ń fún wọn lówó. Ẹ jẹ́ ká wò ó, àwọn tí wọ́n ń ju bọ́ǹbù àdó olóró yìí, ibì kan ni wọ́n wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n dẹ̀ farahàn síta gbangba.
Imagine. Definitely.
Kò sẹ́ni tó lè sọ pé ilé tí wọ́n ń gbèrè, wọ́n dẹ̀ ń jẹ, wọ́n mu. Kódà gan àwọn irinṣẹ́ tí wọ́n ń lò ó fẹ́ lè ju tàwọn tí wọ́n jẹ́ ológun tí wọ́n fẹ́ jà fún àlàáfíà orílẹ̀-èdè yìí gan.
Yeah.
Èèyàn kan ṣàníṣà fún wọn, wọ́n ń lo oògùn, wọ́n mu omi tó dáa, èèyàn kan níṣà ń gbé fún wọn, àwọn èèyàn kan níṣà ń tì wọ́n lẹ́yìn, ibì kan ni wọ́n ṣà ti ń rí owó. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹyẹ tó bà sórí òrùlé ni ojúkálé ojúká oko ni. Gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn aṣíwájú, àwọn èèyàn mi ká máa dáṣà kan bàdàn ṣóòpó mọ̀ ni tẹ́ẹ̀pẹ́ ẹ̀ mọ àwọn tí wọ́n ṣe ìgbárùkù ti àtìlẹ́yìn fún àwọn oníṣẹ́ ibi yìí. Ìdí rèé tí àwọn ọmọ Nàìjíríà ṣe sọ pé ókè bó bá wá rí bẹ́ẹ̀ o, tó ààrẹ wa, ẹ bọ́ ọ̀tá, ẹ wá ṣàlàyé fún wa, ẹ wá sọ àwọn èèyàn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn, tí wọ́n ń sọ̀pọ́ọ̀tì, tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fáwọn oníṣẹ́ ibi, tàbí kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ dá kẹ́kẹ́ má wulẹ̀ sọ̀rọ̀. Ṣé mọ̀ tí Yorùbá bá dẹ̀ ti ní ó jẹ́ jẹ́wọ́, tó ò bá jẹ́wọ́ kò sí wàhálà, máa lọ máa lọ. Ṣé mọ̀ wípé dídákẹ́ ń gbà mí léwu tí àwọn ọmọ Nàìjíríà fi sọ pé àbí kí ààrẹ dákẹ́, ẹ ẹ ẹ ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ́ o, Ọlọ́run jẹ́ kí wàhálà ṣẹlẹ̀. Àmọ́ àmọ̀ràn mi gẹ́gẹ́ bí Ràbílà ti sọ ni wípé kí ìjọba wa tètè gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ láti lè ṣe káàní rójú àwọn aṣebi, kí Nàìjíríà náà lè gbòmìnira. Irú àwọn nǹkan tá a ní olóyè Sunday Ìgbòho tí wọ́n ń jà fún rèé, àgbẹ̀ ò lè lọ sóko mọ́ńdàjí. Láyé àtijọ́ àwọn bàbá wa bọ́ bá dẹ tàkúté lẹ̀ lálẹ́, ńgbò bá díndàjí nìkan bí aago 6, wọ́n lọ wo tàkúté. Àwọn tí wọ́n ń dẹ odò lọ́wọ́ ọ̀dájí, wọ́n lọ odò lọ́wọ́ nǹkan tí wọ́n dẹ, bóyá ti kẹja ni èyí àwọn wọn. Àmọ́ sì bí wọ́n bá dánwó ẹ̀ wò, Ọlọ́run jẹ́ kó fi kú ṣèbàjẹ́. Àwọn obìnrin, àwọn ọ̀dọ́bìnrin tí ò tí ì bàlágà, wọ́n á máa fi tìpátì kúkú lájọṣepọ̀. Àwọn tá à ń sọ yìí náà sì làwọn iṣẹ́ ibi yìí ni. Ìjọba, ọ̀rọ̀ yìí ti wá débẹ̀ o, nítorí pé bíná bá ti ń jódé kókósẹ̀ tó, Ọlọ́run ṣàánú wa ni.
All right, another point again we need to disclose before we call it a wrap on this morning show from Baba Gbagede Imo TV. In case you're just joining us and you're just linking up with us, you want to know what we're doing, it's no other place than the best channel, your darling channel, which is Baba Gbagede Imo TV. You can just go to the YouTube channel and tap the name Baba Gbagede Imo TV. Kindly subscribe to see how it goes and click on the notification bell. It's just the best time to be on there. And on Facebook, you can link us up with Gbagede Imo with Alawiye Adebayo on Instagram, Gbagede Imo _22. These are the three channels you can watch us live and see, meet with our discussion. And do not forget, Baba himself has his own program too on this very channel. We all doing this to making sure that, yes, The needful is done, and if we don't start yarning now, who else will do it? Before we call it to wrap, there's this point I want to raise again for me.
Mo wà bí.
Chief Justice of Nigeria, Malami.
Bẹ́ẹ̀ni.
My question before him to this very morning is this. People watching us, Nigerians outside this country, and every other meaningful people watching this program. Is he only serving as chief judge to the presidency or to the whole nation at large? A question that requires answer from your mind, from everywhere you're watching from. In Yoruba fashion, for me, let them feel it.
Gẹ́gẹ́ bí nǹkan tí Rabila tó sọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú kí n tó padà, àbí ẹ jẹ́ n ṣe báyìí náà tí wọ́n ní bẹ́yẹ́ bá ti lọ làásọ̀kọ rẹ̀. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ wípé wọ́n ti ń já ayé tán, ẹ̀yin náà tí wàá fẹ́ darapọ̀, ẹ fẹ́ join ẹbí wa, ẹbí aláyọ̀, ẹbí ìdùnnú, ẹ máa lọ sí orí YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣé rí bàbá tiwa kì í ṣe botanical bàbá o, kì í ṣe lè tẹ́ fi h sẹ́yìn ẹ̀ o, BABA náà ni ọ̀ọ́ká ní BABA, Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ subscribe kẹ́ ẹ wá ti aago òun ló máa já yín tán tí a bá ti fẹ́ bẹ̀rẹ̀ àwọn ètò wa. Tó bá sì jẹ́ orí Facebook, ẹ follow wa bẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Ẹ máa follow wa. Bẹ́ẹ̀ ṣe wá follow wa, ẹ máa share. Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn tí wọ́n wà lẹ́yìn odi orílẹ̀-èdè Nàìjíríà àti ẹni tó jẹ́ pé ẹ ti wà lọ́hùn náà, tẹ́tú láwọn èèyàn kan tí ẹ fẹ́ kí wọ́n máa gbádùn, kí wọ́n máa mọ nǹkan tí ń lọ ní orílẹ̀-èdè wọn, ẹ jẹ́ kí ẹ máa share pẹ̀lú wọn lórí group tí ẹ bá wà, ẹ share síbẹ̀. Tó bá sì jẹ́ lórí Instagram náà ni gbàgede ìmọ̀_22 lórí Instagram, gbàgede ìmọ̀_22. Gẹ́gẹ́ bí nǹkan tí Rabila àsọ̀ká tó máa palẹ̀ mọ́ lówùúrọ̀ yìí, ó ní wípé ẹni tó jẹ́ alákòóso fún ètò ìdájọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí hàn Malami, ṣé wọ́n ní èèyàn kan ní jà fún ni? Ṣé ìjọba tó yàn sípò ní jà fún ni, àbí ń jà fún àwọn ọmọ orílẹ̀-èdè, àbí ń jà fún ara rẹ̀? Olórin kan kọrin ìbéèrè rẹ̀ fẹ́ni tó lárò òjìnlẹ̀ òkìlà wa á lè àyè fún ayé lóyún ló kọ́. Ìbéèrè tó ń fẹ́ ìdáhùn lọ́dọ̀ ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá. Eyín alákòóso fún ètò ìdájọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó tún jẹ́ Attorney General. Gbogbo yín náà ti mọ̀ nǹkan tí lọ, gbogbo wa là ń kàwé ìròyìn, àbí ó ti yé yín? Ẹ jẹ́ ń dáa níbẹ̀. Àbọ̀rọ̀ tó fọmọlúwàbí bódénú rẹ̀ yóò dùn nídìí.
Yeah. Absolutely, we are going to call it a wrap for this edition of Monday Morning. It's a beautiful day. God Almighty has made it possible for us to sleep and wake up to see a new day.
Olúwa ṣé.
Do not relent. Do not look back to your mistakes. Look forward, because whenever you're on a horse riding and it drops you down, it's never the end of the world. Before we call it a wrap, there is this something I want to throw out to you as a suspense for you to go through it all and see how it goes as truthful, which is release minimum wage arrears orders, ASUU tells FG. If the Nigerian government is truly governing rightly well, judge Nigerian government morally with good vibes, making sure that yes, meaningful Nigerians within the four corners of the country and outside in diaspora are living fine. Do the right thing. When you see something, you say something. From my own side, Rabila Lawal is my name. Have a wonderful time. Enjoy the rest of your day.
Títí di ìgbà míì tẹ́tù máa láǹfààní láti máa bá ètò Ojúmọ́ Aláyọ̀ pàdé ní iléeṣẹ́ amóhùnmáwòrán tó tàn kárí ilé kárí ẹ̀yìn odi orílẹ̀-èdè Nàìjíríà jákèjádò àgbáńlá ayé, èyí Bàbá Gbàgede Ìmọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ máa tẹ̀lé wa kẹ́ ẹ ti ta gbóhùn, ìyẹn yóò máa notify yín. Bákan náà lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Tó bá jẹ́ orí Instagram ní gbàgede ìmọ̀_22 lórí Instagram. Ẹ jẹ́ ká máa lọ fún nǹkan tí Rabila sọ léèbó, òun ni wípé má jẹ́ kí àṣìṣe rẹ àná kó jẹ́ ìdíwọ́ fún ọ lónìí láti tẹ̀síwájú. Béèyàn ò bá ṣe àṣìṣe kì í kọ́ ẹ̀kọ́. Bí wọn bá sì ti kọ́ ẹ̀kọ́, ó túmọ̀ sí pé ń wá ìmọ̀ láti tẹ̀síwájú lọ síbi tó dáa ni. Títí dìgbà míì tẹ́tù máa láǹfààní láti pàdé wa. Ọmọ arówó ṣoògùn rèé, má ṣe fọmọdé ilé nítorí kan má bàa fi bára wọn jà. Ọmọ adágbáyan bí ẹlẹ́ṣin níta bàbá ẹ̀, ambassadọ̀ Fúnmi Adénúgà ló kọ mi. Mú kí wáyé pé Ojúmọ́ Aláyọ̀ lèní yóò jẹ́ fún gbogbo wa. Ire o.